Three when British join us. We are three: Yoruba, Igbo and Hausa. Yoruba ready to go, Igbo ready to go. Wow.
Ẹ káàsán. Èmi ni ẹ rántí nígbà December.
Bá bàbá yà, ẹ bá bàbá yà, títorí bàbá náà ṣe wá. Kó bá bàbá yà fọ́tò. Ó ṣá. Wọ́n gbà fún àbúrò.
Ikọ́ ìkí.
So, owó ìjọpẹ́ mi.
Ẹjẹ́ rẹ̀lẹ̀ ilé là ń lọ. Àgbẹ̀kọ̀
Gbàgbé ilé.
Ẹjẹ́ kárẹ́lé ilé là ń lọ. Àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ẹjẹ́ kárẹ́lé ilé là ń lọ. Àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ẹjẹ́ kárẹ́lé ilé là ń lọ. Àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ilé là ń lọ. Àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi yà.
Ilé là yá o. Àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé ilé.
Wọ́n ti weaken wa, ṣùgbọ́n níṣe tá a dé yìí, bá ṣe jí yìí, ẹ má jẹ́ gbà mọ́ wa lọ́wọ́. Tí wá ní tàwọn bàbá wa ní àwọn ò nílẹ̀, wọ́n ti dé láti gbalẹ̀ wọn.
Amen.
Àwọn òòṣà tí bàbá ń lò, bí irú àwọn Ìgbòho òòṣà, bàbá Akíntóyè àti gbogbo wa tá à ń ṣiṣẹ́ yìí, any time, nígbà tó bá wọ̀, ìgbà tí ó wọ̀, tá à ń ṣe, tá à ń fi ara ṣe, kó má jẹ́ sú ọ, kó má rẹ̀ wá, torí pé àwọn tó ní nǹkan wọ́n ti dé, òun ni wọ́n fi
Sọ wọ́n gbà yẹn pé dúpẹ́ dúpẹ́.
Ṣe tá a bá fọwọ́ lẹ́rán pé wá.
Yorùbá ni.
Iná ń jó ní lójú òwúrọ̀. Ó ṣe pé torí pé ọmọ wa wà ń bẹ̀, àbá Tinubu jà, ṣùgbọ́n àwa ẹ̀tọ́ wa ní.
We don't want Nigeria again.
Thank you.
If British, they don't come to come and separate us, we are ready to buy.
Yes, sir. Yes, sir.
Because we don't have anything to do.
Thank you so much. I appreciate
God give us many things in our land. Many resources in our land. Only Fulani enjoy our resources. Please, we are happy to all over the world. We are happy to United Nations to come and separate us on this Fulani criminal people. Fulani just come to our land to come and kill our family, to come and rape us. Yes. Fulani, when Buhari take over Nigerian government in 2015, Yoruba people Fulani came in the Nigeria is more than 29 million people.
Yes.
Raping us, thief our farmers, destroy our farmers, thief our resources and go and enjoy it in their land.
Yes.
So we don't want Nigeria again. Please, we want to out of Nigeria. We are critical Yoruba. Yoruba want freedom in Nigeria. We are happy to all over the world, United Nations. Please come to come and give us freedom in our land before it's too late. Before it's too Before it's too Because Yoruba ready to go.
late. late. Yes.
Biafra ready to go.
Yes.
Yoruba ready to go.
Yes.
We are three. When British join us, we are three: Yoruba, Igbo, and Hausa. Yoruba ready to go. Igbo ready to go. Wow. Our
Amalgamation is expired.
So I don't know if the British don't have, if this country, British, they don't thief our property. Why they fear to come and separate us? If England, they don't go in our land, why are they fear to come and separate us on that Nigeria?
Amalgamation is expired.
I fear only God. I fear only God. Please, United Nations and England, come and separate us. We want our land. Enough is enough. Enough is enough. Yoruba nation.
No going back. Ee, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ee, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò bá. That's Dr. Sabi, World Media President, ni yóò máa fẹ́. Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ee, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. No going back.
To deliver the letter.
No going back.
Yoruba nation.
No going back.
Yoruba nation.
No going back.
Yoruba nation.
No going back.
We Yoruba people in the country of Nigeria, we stand here today in the land of the British, and we are telling the British that we are no more longer the part of Nigeria anymore.
Yes!
The of 1914 has expired. That they have done in our land. And right now, England, Britain, we are telling you today that we are no more part of Nigeria again.
Yes!
Join us together by force. We are three tribes in Nigeria: Yoruba, Hausa, and Igbo. Right now, the Igbo people are on the rise to depart from Nigeria. Fulani, they are the people terrorists in Nigeria. We are no more part of Nigeria anymore. What we want now, we want a house of Nigeria.
Yes.
We want to exit for Nigeria.
Yes.
Nigeria is no more our country anymore.
Yes.
We Yoruba, we have the culture, we have the integrity, we have the potential, we have the abilities. In our land, we have enough to sustain our nation. We are over millions. In Brazil alone, we are over 70 million. In America alone, we are over 80 million. In England, we know the numbers of Yoruba people in this country.
Yes, it's live.
When the Ooni of Ife came to America in Pennsylvania, they mentioned it, and it was addressed that Yoruba
I'm live now. This is live broadcasting. We say it's not a lie. I'm on
Yorùbá nation, no going back, no retreat,
they are the largest ethnic in Africa.
This is a lie.
no surrender.
Britain, why are you
This is a lie.
Yes.
down?
No retreat, no surrender.
If you are not our land, you are taking our property.
Live broadcasting in London.
Yes.
Britain, enough is enough.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́ Yorùbá o.
Live in London.
Enough is enough. Enough is enough.
Yes.
Enough is enough.
Yes.
For people to be killing our land anymore.
Yes.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ appreciate gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ọlọ́run jẹ́ kí a jọ délẹ̀ ìlérí. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa ṣubú. Akérè òkú délé. A ní pé a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bánjí Akíntóyè, wọ́n jẹ́ leader wa. Pàápàá jùlọ gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri ayé. Ẹ rí i pé ní ìlú Nàìjíríà, Yorùbá tí ń bẹ ń bẹ nìkan over 80 million ní wa.
Bẹ́ẹ̀ni o.
Ó lójú country tó tó 80, tó tó 40, tó tó 2 million gan, because tẹ bá rí i pé ní Áfíríkà gan, àwọn country míì ń bẹ, for example irú Togo, ó dà pé 6 million àbí nǹkan ni wọ́n. So mo wá rí i wípé àwa Yorùbá gan a tó dá dúró. So fún díẹ̀ yìí, mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ lẹ̀, ká fi ìjà lẹ̀, ká fọwọ́sowọ́pọ̀, ká kúrò lóko ẹrú. Kí àwọn British kan tó so wá papọ̀ làwa ti ń jẹ́ Yorùbá. Àdẹ papọ̀ àjọra wa. Àwa Yorùbá amọba ṣe ń ṣe àṣà àti ìṣe tiwa tí ò papọ̀, èdè wa ò papọ̀, a ní nǹkan kan tó papọ̀ pẹ̀lú àwọn Fúlàní wọ̀nyí yìí.
Elédò àti pè.
So Ọlọ́run ọba tó ní wa, ó ti pín wa látòde ọ̀run wá. So rọ ìjọba Britain jọ̀ọ́, mo dẹ̀ ń rọ gbogbo àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ yọ wá kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Ẹ mú wa kúrò lórúkọ ẹrú ìjọba Nàìjíríà. Enough is enough, ó tó gẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a rọ gbogbo àgbáyé, lọ́kùnrin lóbìnrin, ẹ mú wa kúrò lábẹ́ ìjọba Nàìjíríà.
Nàìjíríà ṣe scam.
Ìyà tí Nàìjíríà fi ń jẹ Yorùbá, ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Ẹ wo ọdún tí wọ́n ti so wá pọ̀. Ẹ Kò sí ìtẹ́lọ́rùn, kò sí gbádùn kankan fún Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí a lè fi ṣe country wa ló ń bẹ lórílẹ̀‐èdè wa. A ní oil, a ní gold, many things tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ country gan wọn ò ní tó wa.
Gbogbo ẹ̀ la ní.
Kí ló wá dé tó jẹ́ pé ọmọ ẹlẹ́ran wa ń jẹ egun? Mi ò dẹ̀ wá kúkú lè jó ilé bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ẹ lè pa gbogbo wa tán.
No.
Ó ṣe ìwọ̀.
Ó ṣe ìwọ̀.
So mo wá rọ gbogbo ìjọba àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí.
Life in UK. Life in UK. Olórí Èkó ló ń jó yìí o. Àwọn ìyá wa ló ń jó yìí. Hey, see my mama. Hey. Olórí Èkó. Ìyá mi ló ń jó yìí o. Hey. What do we want?
Yorùbá nation.
What do we want?
Yorùbá nation.
Yorùbá nation.
No
Yorùbá nation.
going back.
What do we want?
Yorùbá nation.
What do we want?
Yorùbá nation.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation. What do we want?
Yorùbá nation.
What do we want?
Yorùbá nation.
We close down the city of London. The Yoruba nation closed down the city of London.
Àwọn tó fẹ́ take salute.
No. Move now. Salute, salute. Present, salute. Monza. On behalf of our Brigadier General, Bishop Adesina, I, Brigadier Commander Sanusi, today present this day, 12th October 2024, to you, Dr. Adeniyi Sunday Adeyemi CYL, Commander of Order of Yoruba Land, a token as iconic representation of Yoruba Nation sovereignty through self-determination. View justified under our father and leader, Professor Emeritus Adebanji Akintoye, GCYL, Grand Commander of Yoruba Land. May your days be long.
Amen.
On earth given to you as heritage by your ancestors, sir. After this, I submission and I present to you today this flag. Hip, hip, hip.
Hooray!
Hip, hip, hip. Hip, hip, hip.
Tó dára jẹ́ o, ẹ má fọ̀tẹ̀ bá tó dára jẹ́ o, gbogbo wa gbogbo wa lọ̀rẹ́ lọ. Ẹ má fọ̀tẹ̀ bá.
Òòṣà. Ẹ jẹ́ ká arrange ara wa first. Please, ẹ sún mẹ́yìn, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká sún sẹ́yìn.
Ẹ jẹ́ ká arrange ara wa first. Please, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn. I need the space. Please, ẹ jọ̀ọ́.
Yes, Kábíyèsí Ọba Ògbóni Àbáláyé. We are now live, live with Olóyè Sunday Igboho. Yes, Mummy Kentus, Queen Ara, and others. We are live, we are live. We are live. We are live with Olóyè Sunday Igboho. Live in UK.
I'm going to give you my number so you can see me those pictures.
No problem, no problem. We are live in BBC London, BBC London. Yes, I'm also here live with them. Live.
Nínú òfin nínú ọ̀la. Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho. Ìgbòho. Ẹ ṣé, ẹ káàárọ̀ gbogbo ilé. Ǹjẹ́ ó tutù mú báyìí? Ìgbòho Ó ti kó oòrùn wá láti Nàìjíríà.
Kókó lára lé.
Láti ìlú Yorùbá, láti Yorùbá ló ti kó oòrùn wá. Gbogbo wa bíbá ara wa lé ní. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa, ẹ join wa báyìí. A wà níwájú Downing Street. A wà níwájú number 10 Downing Street. Ẹ máa bọ̀, kò sí ìfòyà. Tá bá kúrò ń bí, A máa wá lọ sí parliament, a máa gba parliament nǹkan, àwa gbàgbà Trafalgar, a máa gbàgbà Nigeria House. Láti Nigeria House la ṣẹ̀ṣẹ̀ máa dé. Àwọn ọlọ́pàá wọn ti tò jọ síbẹ̀.
Ẹ ti débẹ̀ ní tẹ́ fi mọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà ń bẹ̀, wọ́n dúró dè wá. Àwọn ọmọ ọkọ Yorùbá, a gbọ́dọ̀ fòyà, a gbọ́dọ̀ sá, a gbọ́dọ̀ ṣojo, torí Ìgbòho wà ń bí báyìí. Ìgbòho wà ń bí. Ìgbòho, Ìgbòho.
Yomi, Yomi,
He's not going to answer any question. No.
Yomi.
Any question? No interview.
Yeah. I just got a question. Yeah, Yeah, what What you here?
People on the pavement. On the pavement. Please.
Sọ́bí àrà kò jà bí ìjì kò gbalẹ̀ wá fún wa. Sọ́bí àrà kò jà bí ìjì kò gbalẹ̀ wá fún wa. Sọ́bí àrà kò jà bí ìjì kò gbalẹ̀ wá fún wa. Sọ́bí àrà kò jà bí ìjì kò gbalẹ̀ wá fún wa. Olúwa, sọ́bí àrà kò jà bí ìjì kò gbalẹ̀ wá fún wa.
Yeah, we're part of Nigeria. The Yoruba that have been around in Nigeria for 13,000 years.
They want everybody to go back.
Move back a little bit.
They want everybody to
Please, please.
They want everybody to move back.
Yes.
Kò gbọ́dọ̀ kẹ́yìn ogun.
Let's move back, please.
Jagunjagun.
So sorry, eh? Let's move back, ẹ jọ̀ọ́, ẹ bá sún sẹ́yìn. Thank you. Iwájú ilé òfin la wà. Thank you. Thank you. Thank you.
Ẹ mọ́tò wà ní mọ́tò, ó wà ní Nigeria House. Àwọn tó bá fẹ́ ní ìsìn àwọn kọ́ tẹ̀lé mi lọ sí Nigeria House. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.